Ní nǹkan bíi around after 12 yẹn. So ìyàwó ẹ̀, mo kàn ń gbọ́ "Alájà, alájà", mo ti ń sùn. Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí o, Ọlá ti pa Àyìndé o. Ó pa Àyìndé kẹ̀.
Àwọn Yorùbá máa ń sọ ọ̀rọ̀ kan wípé tíjà bá ti ń fojoojúmọ́ wáyé láàrin ọkọ àtìyàwó, tọkọ àtìyàwó bẹ́ẹ̀ tí wọn ò bá tètè dẹ́kun ìjà ojoojúmọ́ tí wọ́n ń jà yìí, ikú ló máa ń sábà làjà. Ó lè jẹ́ kú ọkọ fún rẹ̀, ó lè jẹ́ kú ìyàwó, ó lè jẹ́ kú ọmọ, ó lè jẹ́ kú ẹni tí wọn ò tiẹ̀ rò. Bíjà bá ti ń fojoojúmọ́ wáyé láàrin lọ́kọ-láyà tí wọn ò bá tètè dẹ́kun ẹ̀, ikú ló máa ń sábà làjà. Ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta lóru àná mọ́jú òní. Ọ̀gá wa pàtàkì kan tí wọ́n jẹ́ àgbà pèdèpèdè ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta wa níbí, tí wọ́n máa ń ṣe ètò ìrírí ayé pẹ̀lú iléeṣẹ́ rédíò ńlá kan lábẹ́òkúta. Àwọn ni wọ́n gbé ìṣẹ̀lẹ̀ náà sí ti gbogbo aráyé. Federal Housing Estate tó wà ní Ẹlẹ́gà lábẹ́òkúta níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Kí ló lè fà á kí ọkọ ṣèèṣì la irin mọ́ ọmọ ọdún kan, ọmọ tó ṣẹ̀ fẹ́ pé ọdún kan, kọ́kọ́ ṣèèṣì lárin mọ́ ọ lórí látàrí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin ọkọ àtìyàwó? Báwo ni iṣu ṣe kú? Báwo lọ̀bẹ ṣe bẹ́? Ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mọ́tá. Ẹ jẹ́ ká gbọ́ bí ìṣẹ̀lẹ̀ náà bó ṣe ṣẹlẹ̀ lẹ́nu ọ̀gá wa Fásunlé Mákindé, ọmọ ayé tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe. Over to you, sir.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o. Yes, àdúgbò tá a wà yìí ni wọ́n ń pè ní Ẹlẹ́gà Housing Estate, àbí ẹ̀kọ́ sà?
Federal Housing Estate Ẹlẹ́gà.
Federal Housing Estate Ẹlẹ́gà lábẹ́òkúta. Láti òru ni wọ́n ti ń pè wá pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ ládùúgbò yìí, ibi tí wọ́n sọ pé ọkọ ó gbé ti gbé irin tó fi ń gbé wéètì tẹ́rí gẹ́gẹ́ bí ohun tó sọ o. Wọ́n ní irin wéètì tó bá ń wọnú kíní yìí àti yìí, wọ́n lòun lọ́kọ́ gbé. Òun àtìyàwó ẹ̀ ni wọ́n sọ pé wọ́n ń jà kó tó di pé ó la irin mọ́ ọmọ oṣù ọmọ ọdún kan, àbí?
On the 24 ló máa pé.
Wọ́n ní on the 24 lọ́mọ yẹn fẹ́ ṣe birthday ọdún kan tọmọ náà, láti fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, torí pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í sábà dùn lẹ́nu tèmi. Ẹ jábẹ̀ látọ̀dọ̀ bàbá wa. Bàbá, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ sà. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ yín.
Èmi ni Alhaji Mukail Adéjòjò.
Ok, kí lóhun tó ṣẹlẹ̀ sà?
Lálẹ́ àná mo ń bọ̀ láti gbòòrò. Mo bá rérò wájú ilé wọn, wọ́n pọ̀. Kí ló ṣẹlẹ̀ o? Wọ́n ní ọkọ àti ìyàwó ń jà. Mo ti gbọ́ pé wọ́n ti ń jà, wọ́n ti máa ń jà bẹ́ẹ̀ tipẹ́.
Ok.
Tó máa nọra wọn, tó máa gúnra wọn ní nǹkan. But mo máa ń gbọ́ ni, mi ò rí. But àná mo ń bọ̀ tí mo gbérò tó pọ̀, bá dúró, kí ló ṣẹlẹ̀? Ọlọ́kọ àti ìyàwó ń jà o. Pé ó fẹ́ lọ fún ìyàwó ẹ̀, ó fẹ́ nà nírin lórí. Ó bá lọ, ìní lọ bá ọmọ níwájú. Nígbà wọn bọ́ ọmọ ẹ̀ jáde tí mo rí orí ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ òsì báyìí, ó ti wú. Wọ́n ṣàgbé lọ sí hospital. Ìgbà tí wọ́n máa dé láti hospital, èmi ti lọ́lé. Wọ́n gbọ́dọ̀ máa dàárọ̀ tá a jí tí mo ti mọ́ láti dé, bá tún rérò, kí ló ṣẹlẹ̀ rẹ̀? Ọlọ́mọ ti kú.
Ọmọ tó ń nà nírin lórí.
Ọmọ tó náà nírin lórí, ó ti kú.
Ó ti kú. Ṣé bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀ rí?
Wọn náà máa ń jà tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Tí wọ́n máa ń gúnra wọn lógò, gúnra wọn lọ́bẹ. Mi ò rí, àmọ́ máa ń gbọ́ ni.
Wọ́n ní mo ń gbọ́ yín.
Mo ń bọ̀, mo ṣe kòńgẹ́ ìgbà tó ń jà yẹn. Wọ́n dẹ̀ gbọ́ ọmọ jáde tí mo rí pé ọmọ yẹn ti là á ní irin lórí kó tó gbé lọ sí hospital.
Wọ́n ní lára àwọn ohun tí ọkọ ìyàwó tó máa ń fi ṣara rìn dìrì, ṣé lóòótọ́ ni?
Mi ò mọ̀ o.
Bẹ́ẹ̀ ni, apartment wọn náà ní nǹkan tó ń nìyẹn.
Wọ́n ní àwọn
ìjà náà máa ń lọ náà lóríṣiríṣi.
Fẹnujá lóríṣiríṣi. Ó dáa bàbá, ẹ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà ọmọ yìí sá. Ẹ jókòó bàbá, ẹ jókòó. Kí lorúkọ yín sà?
Ramoni Adégbọlá lorúkọ mi o.
Ramoni Adégbọlá. Ramoni Adégbọlá.
Bẹ́ẹ̀ni.
Ok, ipò lẹ́dìmú ládùúgbò yìí sà?
Èmi ni alága Oore ló pé A5 Community, Federal Housing Estate, Ìtẹ̀lẹ́gà.
Lábẹ́òkúta ń bí. Bàbá, kí ni tó ṣẹlẹ̀?
Irú tó ṣẹlẹ̀ ojú pé mo kàn ń gbọ́ ariwo àwọn fámìlì wọn tó ń pariwo ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá o, wọ́n ti tún bẹ̀rẹ̀ ẹja o.
Wọ́n ti tún bẹ̀rẹ̀ ìjà o. Mo bá dẹ̀ ní kí n sáré lọ síbẹ̀. Bó ṣe dẹ́nu ọ̀nà báyìí, mo pàdé wọn tí wọ́n ti gbé ọmọ dání, wọ́n ní wọ́n ti fọ́ irin mọ́ lórí. Ọmọ yẹn kàn nà pọ̀npọ̀npọ̀npọ̀n ni. Ah, mo ní yíyé pa ẹgbà ni ẹ làjà, gbogbo ẹ̀yin ará àdúgbò, ẹ wá bá mi gbé ọmọ yìí lọ sí hospital. Eré là ń pè. Wọ́n gbọ́mọ lọ sí hospital. Láti ìgbà yẹn, nígbà tó máa padà dé, wọ́n wá sọ fún mi pé ọmọ yẹn ti kú.
Ṣé wọ́n máa ń jà bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Ah, wọ́n máa ń jà dáadáa o, wọ́n máa ń jà dáadáa. Mo rò bí mu kú mu tí ọ̀gbẹ́ni mu náà ló dẹ̀ fa gbogbo orú nǹkan. Ó ti mú bẹ́ẹ̀ yẹn rí tó jẹ́ pé gbogbo àwọn ará àdúgbò ló wá bá mi tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó ti tóun gan fúnra ẹ̀ ti dákú. So Òyìn ọkọ.
Ìyẹn ọkọ? Kí lorúkọ ẹ̀? Ọlámídé.
Ọlámídé Ọláònípẹ̀kun.
Okay. Ṣé àgbàlagbà ni àbọ́mọdé? Torí Wọ́n ní wọn ò tí ì rí látàná.
Ọmọdé ni. Ọmọdé ni, ó ti escape, ó ti já sá lọ, ó ti jápa. Nígbà tó mọ nǹkan tó ṣe, ó ti jápa. But àwọn ọlọ́pàá ń sọ fún mi nísìnyí pé ó ti lọ report ní Fàdàgé police station.
Wọ́n ṣẹ̀ ń sọ bẹ́ẹ̀ fún yín?
Wọ́n ṣẹ̀ ń sọ bẹ́ẹ̀ fún mi. Àwọn ọlọ́pàá tá a ti pè láti aago 1 pé nǹkan báyìí ṣẹlẹ̀.
lóru
So not until táwọn youth wọ́n kóra wọn lọ sí Àdàtàn police station tó lọ report, wọ́n tó fọlọ́pàá míì lé wọn wá. Àwọn ọlọ́pàá Fàdàgé ò wá, wọn ò ṣe anything sí.
Bàbá, kí wàá ní tẹ́ ẹ fẹ́ báyìí?
Nǹkan kan tí mo fẹ́ jù pé àwọn tó ń bára wọn jà yẹn, kán jọ kán lé wọn kúrò ládùúgbò yìí. We know peace before. Gbogbo orú nǹkan tó ń ṣe yìí, mi ò gbọ́ rí. Ó mu kóló ni o, ó mu kinní kan ni o, mi ì gbọ́.
Òkè, ó máa ń mu kóló.
Èmi ò, nǹkan tó ń sọ pé ó mu nìyẹn.
Kóló.
Ẹ mi ò ṣá gbọ́, mi ì ṣá mọ gbogbo nǹkan tó mu ṣá. So wọ́n ṣá ló mu nǹkan kan ni tó jẹ́ pé ìgbà míì tí n bá débẹ̀ báyìí, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, á máa ṣe rìndìnrìndìn, máa ní mi lè bẹ́ sọ̀rọ̀ lónìí, tó bá dijọ́ mi àdìyọ máa sọ̀rọ̀. Mo ti pè wọ́n tí mo dọ̀bálẹ̀ fún tàtọkọ àtìyàwó wọn rí, torí ọmọ tí wọ́n bí yìí ni o. Ìyá ọkọ ṣojú ìyá ọkọ, ìyá ìyàwó ṣojú. Àwọn méjèèjì dẹ̀ gbìyànjú. Mi ò mọ bá agbára wọn ò ṣe ká wọn, agbára ò ká wọn rárá.
Ẹ jẹ́ gbọ́dọ̀ lẹ́nu ẹlòmíì. Alájà ìdíje dúró. Kí ni orúkọ yín?
Arábìnrin Bọ́lá Tító.
Arábìnrin Bọ́lá Tító, ẹ̀yin ni neighbor?
Bẹ́ẹ̀ ni, olùbágbélé wọn.
Olùbágbélé wọn. Báwo lọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀?
Nǹkan tí mo ṣẹlẹ̀ ni pé ní nǹkan bíi around after 12 yẹn, so ìyàwó ẹ̀, mo kàn ń gbọ́ "Alájà, alájà", mo ti ń sùn. Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí o, Ọlá ti pa Àyìndé o. Ó pa Àyìndé kẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bó lọ́wọ́ ó náà wà ní táyà. So èmi kàn ń sáré, mi ìwọ bàtà mi ìwọ anything, kí n bá wọn gbé mọ́tò, mo kàn ń sáré lọ ni. Ìgbà tí mo máa jáde bẹ́ẹ̀, mo wá rí pé mi ì réyàn kankan. Mo ní mi ì rí nǹkan kan, mo wá ń padà bọ̀. Ló wá sọ ní àfiwá àwọn èèyàn tó gbé mọ́tò lẹ̀. So bá ṣe gbé lọ, a ti ń lọ sí general, mo wá sọ pé kó jẹ́ ká lọ sí Trinity, pé ibẹ̀ ni nearby hospital, pé wọ́n máa tètè dá lóhùn. So gbàtà dé Trinity yẹn, wọ́n sọ wípé a máa san owó káàdì yẹn, ₦2,000. So mo ṣàṣe owó yẹn ṣá. So wọ́n wá sọ fún wa pé ọmọ yẹn ti kú, wípé reason táwọn ṣe sọ pé ká gba káàdì yẹn ni pé tí any cases bá wáyé, so àwọn àti lọ sí hospital.
Wọ́n á lè mọ̀ pé ẹ ti lọ report ní Hospital.
So àṣà kúrò ń bẹ, wọ́n dẹ̀ ní adẹ̀ fi mú ìyá ọmọ adẹ̀ fi, èmi gan mo gbé ọmọ, èmi náà mo gbé lọ, èmi náà mo gbé padà. So bí mo ṣe wá gbọ́ ọmọ yẹn dé, mi dẹ̀ lè gbé. Wọ́n ní kán lọ mú kí wọ́n bá náà, wọ́n ti gbàgbé kí sí hospital. So èmi ò dẹ̀ lè gbọ́ ọmọ sínú ọ̀dọ̀ mi. Mo bá bá wọn gbé ọmọ sí entrance ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn. Mo gbé ọmọ yẹn sí entrance yẹn. So bí mo ṣe wá gbé ọmọ yẹn sílẹ̀, táwa wà ń ta ni wọ́n wá sọ fún mi pé ẹ̀hún ipò ọmọ yẹn bá wọ́n wá ní ká lọ gbọ́ ọmọ yẹn wọlé, pé atẹ́gùn yẹn ti pọ̀ jù, pé ibẹ̀ yẹn ó máa tutù ní pé kó tó gan. So mo dẹ̀ gbé, bá a ṣe fẹ́ gbé ọmọ yẹn wọlé, abágípó bá tún dún, a tún gbé lọ sí HOB padà pé bóyá ó lè survive ẹ̀. Ìgbà tá a débẹ̀, wọ́n ló ti kú. So a dẹ̀ dá padà wá sí inú ilé. Ìgbà tá a gbé dénú ilé tó ṣe díẹ̀, mo wá wò pé kọ́mọ yẹn kó má lọ máa gan. So mo wá ní kí n fi òwú àti kinní, mo ṣàfihàn ní tàbí aṣágbéwọnú ilé síbẹ̀ ṣá. Ọ̀kan tèmi mọ̀ ni pé wọ́n ní pé òun àti ọkọ wọ́n jọ ń jà. So wọ́n náà kọ́ wá mú irin gym yìí dẹ̀ ni Irin yẹn tóbi gan.
Irin jíìmù tá a rí lẹ́ẹ̀kan yẹn.
Yes, ó wá mú ọ̀nà, ó fẹ́ là mọ́ ìyàwó ẹ̀ lórí, orí ọmọ ni kìíní yẹn bá àtòru láti 1 tí kìíní yẹn ti ṣẹlẹ̀, gbogbo vicinity kò sẹ́ni tó fojú kan ohun di bí mo ṣe ń sọ̀rọ̀, kò sẹ́ni tó sùn, because ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀ chairman wa, ìyàwó wọn, gbogbo àwọn èèyàn ládùúgbò, vice chairman wa náà, gbogbo èèyàn jáde ní gbogbo street yìí lọ báyìí nínú housing, kò sẹ́ni tí ó fohun tó fojú kan ohun. Time yẹn ṣáà ni chairman ti pe àwọn ọlọ́pàá, kí lorúkọ bíbá ìfàdàgé, so wọ́n ti pè wọ́n.
Pàtàkì.
Ìgbà tá àdẹ̀ rí wọn kọ́ wá títí, ó dà pé bóyá àwọn wọ́n ti fẹ́ gbé ọmọ yẹn pé kọ́ ṣe ní òkú òru, but this pé àwọn housing wọn ò gbà rárá.
Òkú òru.
Everybody, àwọn boys yẹn tiẹ̀ dúró tán ni pé ṣé ẹ lè gbọ́mọ yẹn lọ bẹ́ẹ̀, because ẹ lè lọ kẹ́ lọ bẹ́ẹ̀ yẹn pé ah, báwo ni ẹ ṣe máa pa ọmọ òkè wá fẹ́ lọ síbẹ̀? Eléyìí kò ń ṣe case pé bóyá ẹ̀yin lẹ bímọ o, pé case àwa tá a wà nínú housing, àwa fẹ́ bá yín ṣe o, because ọmọ yẹn ò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀.
Ṣé wọ́n ti bímọ kan bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó ṣẹlẹ̀ pé nínú ọmọ tó kọ́kọ́ bí lálákọ̀ọ́kọ́ náà, ìjà náà ni ọkọ ẹ̀ lù.
Ok.
Oyún yẹn ti pé 9 months. Ọmọ kan tí mo pọ̀n ńgbà tí ẹ fi ń wọlé bọ̀ yẹn, age mate jọ lòun àti ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So ọmọ yẹn padà kú kó tó wá ní oyún ilé.
Ọkọ ẹ̀ náà ló lù ú tó fi bọ oúnjẹ mọ́ nú.
Ọkọ ẹ̀ ló lù nínú oyún tọmọ yẹn fi kú mọ́ nínú. Òkú ọmọ ló bí ọmọ yẹn, ọmọ 9 months, oyún 9 months ni.
Sọ ẹlẹ́ẹ̀kejì tó máa tún bí, òun ló tún fọ́nrin mọ́ lórí.
Ẹlẹ́ẹ̀kejì tó máa tún bí, òun ló tún fi fọ́rin mọ́ lórí tó ti pàdánù báyìí. Kò dẹ̀ ṣe ń ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ rí lọ́jọ́ kan tó yẹ pé ọmọ yẹn jókòó báyìí, ìyá ọmọ yẹn jókòó, so àwọn ọmọ yẹn bọ́ ọmọ yẹn ṣeré, torí pé ó gbé kinní kólòsì tó gbé yẹn, ó mú ọmọ yẹn, ó gba létí olórí burúkú ọmọ àbáyé ẹbọ. Ìgbà tó jẹ́ pé òun ló bí nǹkan ẹ̀, so kò sí nǹkan tí mo fẹ́ bá a sọ sí bọ́. Ìjọ́ tí mo rí pára mi ò wá gbà tó ń jàjà yẹn, ibi tí mo wà ní mo dẹ̀ mo ní orí burúkú tẹ̀yìn méjèèjì ń ṣe yìí, tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe, ẹ má kó bá wa o, because tí anything bá ṣẹlẹ̀, àwa tá wà nínú ilé náà máa kọ́kọ́ pè pé witness. Mo ní so mo dẹ̀ sáré wọlé, èmi àti woman neighbor mi kejì, so a dẹ̀ lọ gbé ọmọ yẹn, mo dẹ̀ gbé ọmọ yẹn jáde. Ọkọ tiẹ̀ ń bú wa gan pé kí ló kàn wá, kò dẹ̀ ṣe ń gbé kólò sí ẹ̀, because sẹ́kọ̀ọ́ náà wà tí mo wà nílé tíyàwó ẹ̀ sáré pè mí kí n máa bọ̀, kí n máa bọ̀, ibi bẹ̀rẹ̀ ni ó wà yín lù sí. So èmi rò bóyá confusion ni ó mu, èmi ò mọ̀ pé kólòsì ló gbé.
Ó ní.
So èmi ti fẹ́ tọwọ́ bọ̀ lẹ́nu èèyàn kan ló wá sọ pé kí n má try nǹkan tí mo fẹ́ ṣe yẹn, pé kólòsì ni omi woman yẹn là ń rọ́lé lórí ní ọjọ́ yẹn bá fẹ́ bó dẹ̀ ṣe dìde àèmi yóò bá sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀ wà lé ọ̀dọ̀ mi làwọn ọmọ yẹn máa sá sí pé àwọn ò fẹ́ ń pé bọ̀dọ̀ látún ti gbé kinní yẹn.
Ok.
Gbogbo aládùúgbò ló mọ̀, àìmọye tó máa gbé kinní yẹn tó yẹ pé wọ́n máa bá gbé mọ́tò wálé ni. Mánu ẹ̀ dádì yìí, àwọn náà tí wọ́n ti sìn délé rí tó sọ pé ẹ̀gbà tẹ̀lẹ̀ tí wàá gbé mi délé, ẹ̀ ṣe fẹ́ cast ẹ̀ ní ẹ fẹ́ káwọn aládùúgbò máa rí ni. Ọkọ woman yìí náà, ìjọ kan wọ́n ń bá sọ̀rọ̀ pé ọlá nǹkan tó ń ṣe, ó ti ná ọmọ tó fún àyìn, ọmọ yìí dá ọmọ ìdẹ́ ju ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe yìí má ṣe mọ̀. Ẹ̀gbọ́n ńlá kò lè yé yín, ẹ̀já ni tẹ́yìn náà bá ń gbé Ọlọ́run, ẹ máa máa rí sìn gan ni. So
So ohun tó gbé nìyẹn tó fi lu ọmọ pa.
nǹkan tó kíní yẹn ló ń gbé.
Hey, ẹ jẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu orúkọ.
Adéwùmí Adégbọlá.
Adéwùmí Adégbọlá. Ó yá, báwo lọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀? Bó lẹ jẹ́ sí wọn?
Níbo wọn ni mí, èmi dẹ̀ lọmọ chairman line yìí.
Ok. Ok.
So incident yẹn bẹ̀rẹ̀ láti ọwọ́ àná, ọ̀sán àná, lèmi tí ń gbóhùn wọn. Wọ́n ti jọ jà. Mo rò pé torí ìyá ọkọ náà wà around, wọ́n wá bá wọn settle ẹ̀.
Ok.
So ọmọ téèyàn bá dẹ̀ ti bí tẹ̀yìn bá ti ká, nǹkan tó máa ń gbẹ̀yìn irú wọn náà lélẹ̀. So wọ́n ti máa ń go physical léra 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 bẹ́ẹ̀ yẹn, tẹ́ pọ́n máa jà, aládùúgbò máa dá sí dá sí, wọ́n máa ṣe àwọn léṣe, ẹ̀jẹ̀ máa wà nílẹ̀ oríṣiríṣi bẹ́ẹ̀. So wá tó dẹ̀ di bíi past 7 to 8 lánàá ni kó tó di kójò bẹ̀rẹ̀ sí máa rọ̀, ọjà tẹ́ pé ìyá ọkọ pariwo síta pé ká gbà òun, ká gbà òun, ìgbà tápára ìgbára àwọn ò ká mọ́, pé ká gbọ̀n, ká gbọ̀n, ká gbọ̀n. Wọ́n ṣàbọ̀tà, wọ́n gbọ́mọdé àrí ojú ọmọ, wọ́n ṣà wọlé. Ìyàwó dẹ̀ sọ pé wọ́n fún un lóúnjẹ lálẹ́ àná, wọ́n fún ọmọ lóúnjẹ kíníkan kíníkan. So ìgbà tó máa di bíi past 1 ní òru la dẹ̀ bẹ̀rẹ̀ sí máa gbáriwo mọ́tò tó máa fi gbé ọmọ lọ sí hospital pé òun ò mọ bó ṣe ń ṣe ìpinnu bóyá kò mí mọ́ kíníkan kíníkan. Wọ́n ṣáà rush ẹ̀ lọ sí hospital. So nǹkan tá a dẹ̀ rí nìyẹn tí everybody bá wọn dá sí o.
Hey, ẹ̀yin, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ah, ó lágbára o. Ńlá fi máa ń sọ pé àtọkọ àtìyàwó, ẹ jẹ́ ká máa ní sùúrù tó pọ̀. Àìní wọ́n ti ẹ̀ ń jẹ́ mi pé irin jíìmù tí wọ́n sọ yìí, wọ́n ní ìyá ọkọ ló gbé wálé fún ọmọ ẹ̀ pé kó máa fi jíìmù kó bá lè lágbára sí i. Irin jíìmù ọ̀hún tí ìyá ọkọ gbé wálé, Òun lọmọ wá fi na obìnrin yẹn dìde dúró, come here. So òun ló wá fi lu ọmọ rẹ̀ tó fi lu pa o. Ẹ jẹ́ ń gbọ́ lẹ́nu obìnrin yìí náà kó tó di pé orúkọ.
Orúkọ mi ni Olóyèdè Ọmọwùnmí.
Báwo ló ṣẹlẹ̀?
Èmi ò sí nílé lánàá yẹn o. Gbà tèmi máa dé ní alẹ́ àná yẹn ni àwọn èèyàn kan tẹ̀ tí kọ́kọ́ sọ pé wọ́n jà nílé wa. Mo náà wò náà jà náà wọn níbọ̀ wa tó ń jà náà. Àná yẹn dẹ̀ ló sì rè mí gan. Bẹ́ẹ̀ mi ṣe dé, mo kàn tiẹ̀ lógún orún tèmi. Mo sùn ni. But nígbà tó máa tó nǹkan bíi after 12 ni mo gbọ́ ohùn alájà yìí tó pariwo èmi àtọkọ mi, mọ́mí bàrá dáàdì bàrá kẹ́ bọ́ta o. Àwọn ay wọ́n ti pa ọmọ wọn, mo náà pa ọmọ kẹ̀. Ọmọ wo ni wọ́n pa? Ṣé wọ́n náà ti gbọ́ ọmọ lọ sí hospital? Bàtà sá máa bọ́ta lóru yẹn ṣá. Mo sáré pé èrò ti pọ̀, ọmọ yẹn ti dákẹ́. Gbàtò sí gbọ́dẹ̀ wà ń tẹ̀rọ pọ̀ gan àlè sùn. Gbàtò máa tó nǹkan bíi after 3, gbogbo àṣà wà ń ta àti àwọn chairman, everybody wà ń ta rẹpẹtẹ àárọ̀ wọn. Àwọn èèyàn tí ẹ̀ jáde rẹpẹtẹ lóríṣiríṣi. Wọ́n sà sọ pé wọ́n wá ní pé kán wá gbé ọmọ yẹn, pé ọmọ yẹn wà lẹ́lẹ̀. Nígbà tó máa ṣe kí wọ́n sáré pé bóyá ọmọ yẹn ṣì mí. Asásùn try pé ká tún sáré gbé lọ sí hospital kan tó wà níbi tòsí ọ̀dọ̀ wa mi bá HOB. Bàtà máa débẹ̀ náà ni pé ọmọ yẹn ti kú.
Ọmọ ti kú báyìí. Ẹ bó ní níbo lọkọ wà, ń bo níyàwó wà báyìí?
Ìyàwó wọn ní ìyàwó àwọn ọlọ́pàá kan ti wá gbé láàárọ̀ yìí àti ọmọ tó kú yẹn, wọ́n ti gbé lọ sí police station Àdàtún. Àwọn ọlọ́pàá mi náà tún ti wá, wọ́n ní pé láti Fàdágé pé ọkọ wà ń bẹ̀, pọ́kọ ti wá rìpọ́ọ̀tù ń bẹ̀.
Níbẹ̀.
Gbàtọ́ àwọn ọlọ́pàá yẹn dẹ̀ bí wá léèrè pé bo ni ìyàwó àná wà ládàtàn.
Ó ti tán. Kàjẹ́ bó ti jẹ́, kàjẹ́ bó ti ní òwò jẹ́. Ẹjá máa kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. Ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Mákindé Fásunlé, ọmọ ayé tí kò gbọdọ̀ pàtàrùn gbọdọ̀ gbédè. Ẹjá máa ṣe jẹ́jẹ́ o, a ní fọwọ́ ara wa ṣíra wa. Ẹ máa bá a ṣí ẹ̀ ká lè fi kọ́gbọ́n. Ẹ ṣeun.